Justice for Imole, justice for Mohbad. No justice, no peace. No DNA, no peace. No toxicology, no peace. My people, another shocking update still on justice for Mohbad. For inside this very video wey una wan watch so, let's go there, guys.
Màmá dẹ̀ máa dán bẹ́ẹ̀ yẹn. Wọ́n ò pé àbí àti inú oyún náà ti fi epo gbígbóná ra orí. Ọ̀rọ̀ Mohbad ṣe rí, o ò mọ bí ọ̀rọ̀ Mohbad ṣe jẹ́.
Ọmọbọ́lá.
O kàn déédéé bẹ́ wá lójijì bí típà tí kinní ẹ̀ ti já kúrò.
Ọmọbọ́lá lé.
Ó wá ń dá sí nítorí àtijẹ́.
Là ń pé.
Màmá ẹ ti dàgbà, mo ti sọ fún yín, ẹ má sọ̀rọ̀ yín lẹ, ẹ yé sọ̀rọ̀ yín lẹ́nu.
Thank you for the gift.
Ẹ ti dàgbà, ẹ ti wọ bìlísì, ó ti yé yín, ẹ ti dàgbà. Èmi ò tiẹ̀ kan rú èèyàn bíi ti yín rí.
Làbákẹ́.
Ta ló bá yín mọ́ orí yín ní kékeré, ìyá Ẹsábọ́ọ̀dì? Ta ló bá yín mọ́ orí yín ní kékeré?
Ìyá ni wúrà.
Ṣé náà máa ń mọ́ orí? Wọ́n bá ti fẹ́ mọ́ orí, wọ́n máa ń ṣo orí ni. Orí màmá ilé lèmi rí, wọ́n kàn mọ́ lọ ní bí spirogyra, wọ́n mọ orí ìyá yẹn lọ ní.
Làbákẹ́.
Wọ́n mọ bí fungi lọ ní. Ọwọ́ jáde pẹ̀lú àtẹ́lẹ́rí yẹn, kí wọ́n tiẹ̀ tún lè wé gèlè sí. Kí ìyá Ẹsábọ́ọ̀dù wọ́n tún lè wé gèlè sí orí yẹn, orí tó ti tán, àti tí èèyàn bá tiẹ̀ kó àrùn kò gbóògùn, ara ló ti ń ṣiṣẹ́, orí màmá ló ti kọ́kọ́ bẹ̀rẹ̀. Màmá, ṣe ṣọ́ pé ń gbóògùn yín? Àbí ògùn tán ní kẹ́ ẹ lò sí body lẹ fi ń ra orí? Torí ẹ ti gbẹ, ẹ ti gbẹ, màmá, ẹ ti gbẹ.
Wọ́n ti
Ẹ̀yin kan náà ló jẹ́ pé ẹ sọ pé ṣége ṣége fún mi lóko. Ẹ̀yin kan náà lẹni pé kán lọ mú kinní kán fi jó òbò wù mí bọ̀ àti jẹ́ ò jẹ́ kẹ́ ẹ balance. Ṣé ẹ̀dọ́ ajá bẹ́ẹ̀ ṣe wà báyìí, màmá yìí? Ṣé ṣọ́ pé ẹ̀dọ́ ajá? Torí ìwé bẹ́ẹ̀ ṣe ń bá bàbá alọ́ba sọ̀rọ̀ bí ẹni pé ẹ̀yin àti alọ́ba jọ wà nínú ẹgbẹ́, ó ń yà mí lẹ́nu pẹ̀lú àfùjẹ yín tí ò jiná yẹn. Wọ́n mọ́ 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 láti kékeré yín, àfùjẹ yín ò gbẹ.
Wàhálà ìgbẹ́.
Àfùjẹ màmá Ẹsábọ̀dù ò gbẹ.
Ìyá tíjà yẹn ti lè ba kárí.
Ó yẹ kán tiẹ̀ wá kí kán fi kọ́ àfùjẹ Ẹsábọ̀dù bó ṣe wà yẹn. Bọ́dà láti ṣé ọmọ Ẹsábọ̀dù bó ṣe wà yẹn, tó bá sọ pé iwájú ọpọ́n o gbọ́, ẹ̀yìn ọpọ́n o gbà, ẹ mọ̀ pé àwọn onífìmù wọn máa ń yá orí kan tó máa sọ pé wọ́n fi ṣe ọ̀pẹ̀lẹ̀. Wàláì tàláì, tán bá fi orí Ẹsábọ̀dù ṣe iwájú ọpọ́n o gbọ́, wàláì, ọpọ́n ò lè gbà, ọpọ́n máa rìjẹ́ tiẹ̀ ni. Tó orí yẹn ti tán. That is the structure of oríjùdí, oríjùdí òlògbẹ̀ ọrùn. Ó yà mí lẹ́nu fún ìyá yìí o, irú ẹ̀ wá jáde sọ́dọ̀ ọlọ́mú rọ̀rọ̀. Yes, mister.
Lọ́dọ̀ tí irú àbúrò wò lẹ jẹ́ báyìí, wọ́n dẹ̀ máa rọ fáàgù ẹ̀ ní sister yín àti yín.
Àbó rí ìwọ ò rí bí fẹ́ràn yẹn ṣe sọ̀rọ̀ ni, ẹ̀yin lẹ sọ pàǹtí.
Ẹ dẹ̀ farabalẹ̀ máa gbọ́ bó ṣe ń rọ fáànì sister yín.
Kí ló fẹ́ ṣe?
Irú àbúrò wo lẹ̀yin fẹ́ jẹ́ báyìí?
Nǹkan táǹtì mi fi dójú tì mí nù ni, ibi tó ti dójú tì mí nìyẹn.
Ẹ jẹ́ kí n dánu dúró lórí ọ̀rọ̀ màmá torí ìyá yẹn ti dàgbà. Ìyá kíyà, àwọn ìyá tí ò ṣe é tọrọ ìyá bí mo nírú ẹ̀ ní girama, èmi ni màá jàn kù mọ̀mọ́ bá tẹ̀ sí.
Wàláì, ẹ̀ rí nǹkan tí wo bí ẹ bá mi stream kíní kíní, ẹ̀ rí nǹkan tó máa fojú ẹ̀ rí kọ́fì lọ́sàn-án nírọ̀lẹ́ yìí.
Wọ́n ti pariwo oore bí
Kọ́fì ń bọ̀ wá fún ẹ̀ rí, ẹ bá káànú lọ́wọ́ kọ́fì.
Orí àti rọ́mọ́tà gan ó dáa ju orí Ẹsábọ̀dù lọ.
Orí.
Á dáa fún yín, á dáa fún yín.
Onígun èkúté jẹ.
That is the identification of orí burúkú. Orí ìyá yẹn ni. Tẹ bá ti ń wá identification of orí.
Àwọn ló ti wà live.
Orí ìyá Ẹsábọ̀dù, ẹ má wulẹ̀ wá.
Ẹ wá, ẹ lọ join ní kọ́fì, ẹ lọ join kọ́fì, ẹ jẹ́ máa lọ.
Bọ́lá àti àǹtí yóò rálé mọ́ ni, ó tó jọ́ 3.
Èmi náà mo gbà lọ́wọ́ ẹ̀, kò bá ti ra lé mi gan, kò bá ti ra lé mi tó bá pé wọ́n filẹ̀ ni.
Ẹyọ tọ́rẹ̀ ní.
Á ti rà mí mọ́lé.
Oṣooṣù ni àǹtí yín, oṣooṣù lọ́ ralé. Ó ga.
Ọ̀rọ̀ ẹ jẹ́ kí n máa lọ, kí n lè lọ mọ aláì ń rẹ̀ mí gan. Ẹ fún mi gift.
Ẹ lọ borí mọ́ omi gbóná. Ẹ borí mọ́, ẹ fi bomi sínú ike.
Tẹ́ ẹ ṣe nǹkan tẹ́ ẹ ṣe.
Ẹ dúró, ẹ bomi sínú ike, ó ti yé yín, kí omi yẹn pọ̀ dáadáa. Ẹ jẹ́ kó da blanket bò yín, so ẹ máa ro omi yẹn, ẹ máa fi sẹ́nu, ẹ la ojú imú yín, ẹ máa fi símú, òtútù tó mú yín.
Ẹ fi Rub sí.
Ẹ rí.
Ẹ fi rub sínú omi gbóná.
Ẹ fi rub sí, bàbá bonikin, ẹ máa rò ó.
Máa lọ ra bonikin sùn.
Ẹ máa lanu sí, ẹ máa fi símú imú, ẹ máa fi sẹ́nu, ẹ la ojú yín, ẹ rí tó bá máa ṣí blanket yẹn, ẹ rí kun mú gbogbo ẹ̀.
Ẹ jẹ́ n wò ó bóyá mo ní. Mádé.
Nǹkan tí bàbá ti mú mi bẹ́ẹ̀, nǹkan tí máa ń ṣe nìyẹn.
Mádé.
Àǹkà ọmọ mi, blanket gbogbo ẹ̀ kàn dáàbò mi, màmá fìmọ̀ rogun ro omi yẹn, heat gbogbo yẹn, màmá fà á símú, fà á sẹ́nu. Ṣe bàbá ti ṣe nǹkan tí mo sọ ó yé yín?
Ó ti yé mi.
Normally, àgbo ni ní Áfíríkà.
Tó bá pẹ́ lágbo sí ìkọlẹ̀ máa ṣe nìyẹn bẹ́ẹ̀ tẹ́ ẹ̀ bá lágbo, omi gbóná, ẹ jẹ́ kó gbóná kó hó. Ẹ bù sínú kẹ́ mú mọ́rọ̀gùn dání.
Ẹ̀.
Ọ̀rẹ́ mi kọ́ lára mi kọ́ Prime Boy ti jáde láàárọ̀ yìí, ẹ rí pọ́mọ yẹn wà sóbà pé ó tún spirit ẹ̀ tún gbé wọ̀. Orin ẹ̀ ló pé sí tó ń kọ, ó fẹ́ lè ké. Mò ń wo láàárọ̀ pé ṣe Mohbad tó tún ti jáde lénìí ni.
Ẹ rorin tí wọ́n gbé jáde tó tọ́ ni Mohbad bá bàbá ẹ̀ kọrin. Ẹ wàá rí gbogbo àwọn tó ń release orin Mohbad, wọn ò lè release yẹn. Ẹ mọ̀ pàdúrà ló ń release gbogbo àwọn orin yìí. Ẹ gbọ́, ẹ gbọ́ eléyìí.
Bó ṣe máa release.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Ẹ jẹ́ n play eléyìí fún ike, ẹ gbọ́.
Sister Debbie fẹ́ sọ kankan.
Bọ́dá sí nǹkan tí wọ́n sọ fún yín, tẹ́ bá ti ṣe oògùn tó bá jáde lára yín, ẹ má jẹ́ kó gbẹ mọ́ yín lára, ẹ lọ wẹ̀ straight.
All right.
Àbá láti àdúrà tí ń bọ́kù kan ni o, ṣẹ́ mọ̀, àdúrà tí ń bọ́kù kan ni o.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Ṣé ẹ ti gbọ́? Ṣé ẹ gbọ́ àbẹ́ ẹ gbọ́?
A ti gbọ́.
Ṣé ẹ pé báyìí?
A ti gbọ́, a ti gbọ́, a ti gbọ́.
Wọ́n ẹ wàá mọ nǹkan tó ṣẹlẹ̀, wọ́n ò lè release orin yẹn, wọ́n mọ̀ pé ó máa favour bàbá Mohbad. Wọ́n rí orin yẹn nínú iCaf Mohbad o, bẹ̀ wọ́n ignore ẹ̀, wọ́n wá fi token síta, wọ́n wá lọ background, wọ́n wá lọ gbé sí background. Ẹ ṣáà gbórin yẹn dáadáa. Orin yẹn ṣe ó dẹ̀ máa jáde. Mohbad fúnra rẹ̀ ló máa ti orin yẹn bọ́ta. Ẹ máa wò. Àwọn kò ní mọ̀gbà tó máa gbórin yẹn síta. Ẹ tún lọ wo orin tí wọ́n tún ṣe release, orin tó.
Ògo ìdánù ṣá.
Ah! Nígbà tí mo gbọ́ orin yìí, omi jábọ́ lójú mi. Iṣẹ́ ló dà pé kán sọ pé gbogbo wàhálà tá à ń ṣe láti jọjọ́ yìí, bíi pé kán sọ pé prank ni. Ẹ wọ́n short life ọmọ yẹn.
Sí orin tó máa tiẹ̀ gbọ́ tó omi ò ní jábọ́ lójú ẹ tó bá jẹ́ ẹlẹ́ran
Tó bá lọ bí iṣẹ́ orin ẹ̀ ní máa ń gbọ́.
Kò sí bàbá mi.
Gbogbo orin ẹ̀ ní.
Ìtẹ́ kọ́kọ́ play yẹn, mo ti rí lórí Facebook, lórí kí lorúkọ, Instagram. Mo wá wò pé ṣé bọ́n ní bàbá yìí, ọgbà tọmọ ẹ kú tán ló ṣe ń kọrin. Òun àtọmọ ẹ ló ń kọrin bíbá yìí nà. Àmọ́ gbogbo ẹ̀dákẹ́dá, gbogbo ẹ̀ ó fetí gbọ́ ni o. Yálà ó gbọ́ ọjọ́ tán náà fẹ́ pa á ni o, yálà ó wà ń bẹ̀ o. À tógo bá ń jẹ́ tọ́lọ́, Ọlọ́run máa jókòó ẹ̀mí wọn lójijì.
Ohun tó tiẹ̀ ṣe yìí gan ni òye mi. Ohun tó ṣe fún wọn gangan yìí ni òye mi.
Gangan, ah, kẹ̀dẹ̀ mú ẹmọ lọ́mọ.
Ìtorí ẹ̀ la ṣe gbọ́dọ̀ jókòó lórí DNA test. Ọmọ yẹn ní nǹkan tó ní ṣe pẹ̀lú kú Mohbad. So that is it. Ọmọ yẹn ní nǹkan tó ní ṣe pẹ̀lú kú tó pa Mohbad.
Wùnmí, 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 wo má worry.
Ọmọbọ́lá, ẹ sọ̀rọ̀ kí n tó máa lọ jàre. Ọmọbọ́lá ńlẹ̀.
Brother mi, ṣe wà?
Èwo lẹ ṣe?
Ẹ kú ojúmọ́ everybody o. A ní fi irú tí Mohbad yìí gbà o.
Sísá mi, ẹ káàsán.
Àmín.
Ẹ kò yẹ kọ́rọ̀ Esabod máa jọ yín lójú náà. Ẹ mọ̀ pátìgbà tó ti ń sọ̀sọ́kúsọ ń pa Mohbad, ẹ rí pé ògo ẹ̀ ti ń lọ lẹ́ni. Ògo ẹ̀ ti di -5. Ẹ wò Ìyábọ̀ náà, àtìgbà tó ti ṣe màdàrú lórí ọ̀rọ̀ náà, ẹ rí bóun náà ṣe ń tẹ́ káàkiri. Ẹ wo Gistlover náà. Àfẹni tí ò bá wà observant ni ò ní mọ̀. So èèyàn tó bá ń ṣe àmúlùmálà lórí ọ̀rọ̀ yìí, tí ò bá observe rẹ̀, nǹkan tó máa lose máa ju nǹkan tó ń dá sí lọ. So ẹni tó bá wùn ún kó máa ṣòkè ṣodò, ẹni tó bá wùn ún kó ṣe ṣòótọ́. Ọmọ náà ń ṣọmọ lásán, people just don't see it. Kí ọmọ kan kú, ọmọ tí so many people ò rí rí láyé wọn for 10 months, kéèyàn dẹ̀ máa fi ojoojúmọ́ sun ẹkún ẹ̀. Mo wà ní church, wọ́n raise the prayer point, mo dẹ̀ fọ̀rọ̀ Mohbad gbàdúrà pé wọ́n ní ẹ̀jẹ̀ àwọn aláìṣẹ̀ máa ń sunkún sọ́lọ̀. Mo ní Mohbad, ẹ̀jẹ̀ ò gbọ́dọ̀ dákẹ́ o nínú church. Ah, a ti bẹ̀ wọ́n tó tán bá láwọn ò ní ṣe the needful. I think we have to force them to do the needful. Why do we have to keep begging? No peace for the wicked ní Bible sọ, and they shall not.
Àyìndé o, Àyìndé o.
Bọ́lá láti ẹ ti gbé ọkọ̀ wọlé, mọ́mí Big Gold.
Mo ń bọ̀, mo mọ̀. Mo ń bọ̀.
Hello.
Hello, Mr. Latisne.
Ẹ káàsán.
Ẹ máa kàn fún ẹgúnṣẹ́ o.
Báwo ni?
Gbà ẹ kú iṣẹ́ takuntakun gan.
Báwo ni?
Àmọ́ àwọn òyìn adẹ̀rí pé lára àwọn olóòótọ́ tó ń tẹ̀lé bàbá Mohbad, ẹ̀jẹ̀ kan nu wọn.
Thank you.
Àwọn Dayọ̀ pẹ̀lú máa tó wà l'Amẹ́ríkà yẹn. Àwọn tá a rí nìyẹn tó tẹ̀lé bàbá Mohbad. Ṣé ìwọ̀n pé ìjà yìí, ìjà tí gọ́ọ̀mẹ̀ntì ń bá àwọn ènìyàn jà ní, because ìjọba ló wà nídìí ẹ̀. Tí kò bá dé ṣe wípé bàbá Mohbad ní confidence, somebody to trust, tó gbóná, tó gbéríkì, tó lè dúró gẹ́gẹ́ bí ọmọ ọmọlúwàbí gidi lẹ́yìn bàbá Mohbad, bàbá yẹn á ti ṣubú. Tó máa nìyẹn gòrẹ́sì ọdún owó làwọn kélé kankan máa fẹ́ kẹ́yìn náà kẹ́ bá wọn sọ̀rọ̀ ní kọ̀rọ̀, because mo rí pé nípa ìlànà ọtí mímu, ó dàbí pé ó kù díẹ̀ káàtó sọ́dọ̀ wọn, but nípa pé ká dúró tì èèyàn, ṣe lè mọ̀ pé tí èèyàn bá ń jà, tí èèyàn bá rẹ́ni ẹni wọ́n níta bá rẹ́ni lẹ́yìn, a máa pọ̀ bọ̀ àbí kí wọ́n máa ti pẹ́ ọ̀pọ̀ náà. So bàbá yẹn need somebody like that, ẹni tó máa sọ pé ó kì í lẹ́yìn. Ṣé wọ́n àwọn tí àwọn sẹ̀mí justice wọ̀nyẹn, àwọn TikToker, àwọn aries nǹkan kan yẹn, ẹ ti yàtọ̀ sí wọn sìn. Ẹ jọ̀wọ́, bẹ́ẹ̀ ṣe ń ṣe yẹn kí ẹ máa ṣe, ẹ má mú kankan lọ sọ́dọ̀ wọn mọ́ o. Àwọn yẹn ló ṣe ní tìyẹn ní tòótọ́ o, pẹ̀lú obìnrin olóbìnrin tó lọ jà, tó lọ ṣe ìjọba, obìnrin yẹn bá àwọn èèyàn kiri, mo mọ àwọn mẹ́rin tó pè tó ní pé no way, justice yóò lè ṣiṣẹ́, pé kò lè work láíláí, tó kàn jáwọ́. But meanwhile, justice yẹn máa farahàn. Ohun Ọlọ́run ti fọ̀. Kẹ́ mọ̀ pé nǹkan Ọlọ́run kò ń ṣe girigiri. Ọlọ́run máa mú solution wá tó jẹ́ pé kò sẹ́ni tó máa mú, kò sẹ́ni tó máa ní idea, kò sẹ́ni tó máa sọ pé ah, ní báyìí ló solution Ọlọ́run máa mú wá. Ó dẹ̀ máa ń take time láti mú solution wá. Justice yẹn máa jáde. Ẹ̀yin tẹ̀dẹ̀ dúró, tẹ̀dẹ̀ ń jà á, Ọlọ́run á fi okun kún okun fún yín, á fi agbára kún agbára fún yín. Ẹ jọ̀wọ́, ẹ ti dúró lórí òótọ́ yìí, èṣù ní bì í ṣubú o. Ó ṣe bí àwọn aries, àwọn bàbá àti wọ́n pè yẹn, ó ṣe bí wọ́n ṣubú, èṣù ní bì í ṣubú. Bẹ́ẹ̀ ṣe dúró, ẹ dúró, ẹ dúró lórí ẹsẹ̀ yín, ẹ dẹ̀ dúró gẹ́gẹ́ bí ọmọ ogun. Ọlọ́run ti fọ ohun ẹ lè má mọ̀, ohun ti fọ̀ pé àṣírí máa tú. Báṣírí ò ní tú, ẹ lọ tutọ́ ìdànù. But àwọn kan wà tó jẹ́ pé nígbà tó wá máa dé, wọ́n á ju kàbá ìsẹ́nu, wọ́n máa sọ pé ah, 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 wọn ò mọ̀. Ẹwà àwọn títí nù mí, ta ló kó wọn jọ? Ṣùgbọ́n ọmọlẹ́yìn Esabod ló kó wọn jọ. Àwọn tó ní MFM, ọmọlẹ́yìn Esabod ni wọn, àwọn ló kó wọn jọ. Àwọn onírọ̀ ayé nìyẹn. Kò sẹ́ni tí ò mọ Esabod tá à ń sọ yìí. Ìlú ọ̀gbìn ìlú kan yẹn náà lájọ jọ wà. Kò sẹ́ni tí ò mọ̀ pé onírọ̀ ayé òun tán pẹ̀lú ọ̀run ni. Tó a kò lè fi títí wọn yẹn ṣe. Àwọn yẹn náà mú òótọ́ bọ̀ bíi pé wọ́n ti dúró, wọ́n ti dúró. Tí justice bá tán, ẹ lọ wò, ẹ lọ má kojú wọn, gbogbo wọn máa da sọ́wọ́ wọn dànù, wọ́n máa sá tèfètèfè. So mo kàn, it's just a word of encouragement to you pé Ọlọ́run ọ̀run á túbọ̀ dúró tì yín.
Thank you very much. Ẹ ṣé gan sir. Àmín, àmín.
Á jẹ́ kẹ́ kò ní jẹ́ kẹ́ jẹ lẹ́sẹ̀. Ogun ọ̀run á bẹ̀ dúró tì yín. Justice yẹn for Mohbad, it shall come to fruition, inshallah, lágbára náà. Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ṣé gan sir.
Dájú wa, Ọlọ́run á dúró tì yín. Thank you very much.
Yeah, thank you. Ẹ ṣé gan. Àwọn ará tèmi ní Dublin bíbá, so wọ́n tún ń wò mí ní Dublin náà. Ṣèbó lórí burúkú Tòkunbọ̀ Abọ́dẹrìn, ó sọ pé wọn ò like mi ní Dublin. Wọ́n ní wọn ò like rẹ̀. Bí gold, ẹ sọ̀rọ̀ jàre.
Ẹ káàsán sá, ẹ káàsán, ẹ káàárọ̀ gbogbo ilé. Mi ì really ní much láti sọ bẹ́ẹ̀ láti ẹ orin tí bàbá ṣe pẹ̀lú Mohbad yẹn. Ẹ ṣe track, ẹ bìrì lọ́wọ́ wọn bóyá wọ́n ní lọ́wọ́.
Bàbá ò lè ní.
Because interview tí wọ́n ṣe fún Mohbad nígbà yẹn tó sọ̀rọ̀, ó ní òun ní àwọn orin kan tóun ṣe pẹ̀lú bàbá òun, pé bẹ́ẹ̀ òun ṣe máa tó release ẹ̀ ni.
Ẹ ààrẹ náà ni mo play fún yín sí. Ẹ ṣáà gbóhùn bàbá Mohbad lábẹ́lẹ̀. Ẹ
Ẹ mo gbọ́, mo gbọ́ yẹn.
Màá béèrè lọ́wọ́ bàbá Mohbad. Ẹ mọ tó ṣẹlẹ̀, màá béèrè lọ́wọ́ bàbá Mohbad.
Yóò ju ẹyọ kan gan lọ.
Màá béèrè lọ́wọ́ bàbá Mohbad, ẹ má worry, I will sort that.
Yóò ju ẹyọ kan lọ dé. Then àdúrà tó fẹ́ fi orin, tó fẹ́ ṣe orin, tó bá mọ̀ pé òun fẹ́ ṣe orin, tí kò lè compose orin fúnra ara ẹ̀ ni, kó jẹ́ kí wọ́n release orin Mohbad, kó release ẹ̀ ní bó ṣe kọ nǹkan ẹ̀, kó má ba orin ẹ̀ jẹ́, because mi ò rí reason tí wọ́n máa gbé orí àdúrà àbí ohun àdúrà sínú orin olórin. Tó bá fẹ́ kọrin, tó fẹ́ di musician, kó ṣiṣẹ́ náà. Iṣẹ́ lọmọ tó ṣe, tó jókòó tó compose orin, kóun náà lọ jókòó kó lọ compose.
Kó má bàa ṣe oníṣẹ́ jẹ́.
Tó bá mọ̀ pé òun gbé ògo dání, kóun lọ compose.
Tó ó ṣojú bí ojú òun.
Òun ni náà, you should go and compose. Kó fi orin Mohbad lẹ̀, kó wá máa release orin Mohbad, kó release orin Mohbad bó ṣe kọ orin yẹn fún wa táwọn ayé gbọ́.
Hold on. Hello.
Hello.
Hello, ẹ káàsán.
Latisne, kásán.
Ṣé o?
Èmi ni mo lo nọ́mbà mi kejì.
All right. Ṣé wàá pa?
Pẹ̀lẹ́, báwo lára?
Mo wà okay, mo feel better.
Kíní tán ní kò ṣe yẹn, ó máa ń work gan. Èmi náà tí n bá ti fẹ́ ní kíní báyìí ẹ̀ ṣe.
Wàláì, máa ṣe. Máa ṣe tí bá ṣe tán sí. Òun ni máa ṣe.
Bóyá lálẹ́ tó bá fẹ́ lọ sùn, kó ṣe, kó wá fi after tó wẹ̀ tán, tún wá fi rub, kó fi ṣe mú ẹ̀. Ká ní wà ní kan.
Mo mọ̀ tó bá pé mo wà Tó bá pé mo wà mi wá sí online, àwọn èèyàn ti fẹ́ bọ̀ bá di inbox mi pa ní ṣe wà.
Ah, ó ti ṣú ọ̀jù. Pẹ̀lẹ́.
Ẹ ra mà.
Pẹ̀lẹ́.
Ṣé wàá pa?
Àǹtí rẹ, ìpè tó ṣe máa ń pè àǹtí rẹ.
Àǹtí mi.
Aláyé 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 dojú sẹ́yìn. Ṣe bó ni mo sọ fún ẹ pé mo wà ní Nàìjíríà, mo tọ́ mo wá kí àwọn ọmọ ọmọ mi gbogbo ẹ̀, a máa àjọ káàkiri, a ṣe gbogbo ẹ̀. Nǹkan tó yẹ kí ẹgbẹ́ àǹtí rẹ máa ṣe nìyẹn, tó ń ṣorí burúkú.
Àní mi ò wá mọ̀ pé àǹtí ò ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, mi ò tiẹ̀ wá mọ̀ pé ó tún ti wá useless yàtọ̀ sígbà tí mo filẹ̀ máa lọ join the panelist lórí platform. Ah, ó ridicule.
Ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù. Woman yẹn, mi rò pé ó gbádùn o, láti sinẹ́, mi rò pé ó wà òkè.
Màmá, ó gbádùn jàre.
Ó dà pé ó ní.
Ó gbádùn bẹ́ẹ̀ tí nǹkan ṣe lára mi ní pé ọpọlọ ẹ̀ wà òkè, ó yẹ yín, but mi ò lè sọ mi ò ní nǹkan ò ṣe lára o pé kò ní sickness tó ń bá fúnra ọ̀bẹ.
Bóyá bíi depression or
Ẹ ó níyẹn, ó níyẹn. To God who made me, ó níyẹn.
Ah, she's such a useless kìíní. Kí ló dé, kí ló le tó yẹn? Ókè, ìgbà tó fi gbẹ́nu sí lẹ́lẹ́kejì àbẹ́lẹ́kẹta ló gbẹ́nu sí. Wọ́n ní ìyá gbẹ́nu kúrò nù mic, kò ń ṣe ọ̀rọ̀ ẹ̀kọ́ lélẹ́yìí, kò ń wọ́n pè yín bíbáyìí. Tọ́jú àwọn ọmọ ọmọ ẹ̀, ṣáwọn ọmọ ọmọ tiẹ̀ dọ́dọ̀ ẹ̀ mọ́ ṣáà ní.
Ẹ àwọn ọmọ ọmọ gan wà lórí bingo, àbí kí ló ń pa ápù yẹn? Àwọn ọmọ ọmọ ẹ wà lórí bingo tó ń ṣọyàn lẹ̀ òyìnbó lórí burúkú tó ń ṣe wèrè yìí. Bingo, ẹ mọ bingo app? Ẹ ṣe ẹ mọ bingo ni àǹtí? Ẹ lọ ẹ type orúkọ àwọn ọmọ ẹ, ó ibẹ̀ náà wà. Ibẹ̀ mo ti pàdé àwọn ọmọ ẹ, àwọn ọmọ ọmọ ẹ last, àwọn half caste tó lọ ṣí ọyàn. Tẹ bá rí bọ́yẹ ṣí ọyàn ńbẹ̀ lórí bingo, ah, mi ò rí irú ẹ̀ rí o.
Ọmọ yẹn sábọ̀dì, ọmọ ọmọ wọn wà lórí bingo, bá lọ́wọ́
Jésù Kristi ọba yanu.
Ó wà lórí bingo.
Ṣebí solution, ṣebí wọ́n rí kíní tí ìyá ìyá wọn gbé kalẹ̀, òun náà tọ̀lé gbogbo ẹ.
Kò dà kéèyàn má jáwò kọ́ ṣe eré láwùjọ o. Ah, network in Nigeria.
Àtọmọ ọmọ àtọmọjọ padà.
Ẹ ṣe gọjà rẹ.
Ìjọ máa Dublin ni ó ṣe mo dùn.
Tẹ bá ti fẹ́ kúrò. Tẹ bá fẹ́ kúrò, ẹ jẹ́ kí n mọ̀, ẹ máa bá mi gba nǹkan bọ̀.
Máa pè ẹ́.
Ẹ jọ mà.
Máa pè ẹ́, máa pè ẹ́.
Ẹ enjoy ara yín.
Lágbára Ọlọ́run, máa pè ẹ́.
Wọ́n ti ní kí n má wá Nàìjíríà mọ́ báyìí, so mi ìdẹ̀lẹ̀ wá Nàìjíríà.
Ẹ ó máa débẹ̀ àlá máa wá ṣe àwa tá à ń bọ̀ wá ṣàjọyọ̀ justice lágbára Ọlọ́run.
All right.
Ah, lágbára Kristi, máa ra ticket wa, gbọ́dọ̀ ṣe party o.
Ẹ ṣé gan.
Lágbára Ọlọ́run ni.
Ẹ ṣé gan mà.
A máa fi dúpẹ́ fọlọ́run. Ẹ ṣe kó ṣe dúpẹ́.
Ẹ ṣé gan mà.
Thank you all panelists.
Ẹ ṣé gan.
Yeah.
Thank you.
Àti gbogbo ẹ̀yin tẹ̀ ń comment.
All right.
Thank you.
Ẹ ṣé mà.
Bye bye.
Bye. Kí ni ìwọ wí fẹ́ràn?
Tẹniṣẹ́ ní bí òun gbé kámẹ́rà yẹn ṣẹ̀ṣẹ̀ díẹ̀ sí mi.
Ṣó fẹ́ gbé kámẹ́rà àǹtí mi ni? Ṣó ti ń fall in love pẹ̀lú àǹtí mi?
Gbé kámẹ́rà.
Ṣó fẹ́ gbé kámẹ́rà àǹtí mi ni?
Bẹ̀rọ̀ bọ̀ tó ń kọjá yìí, ó dídí àti ìbọ̀dẹ́ láti wọ́n sẹ̀ǹdí ẹ̀ sí ẹ.
Gbé kámẹ́rà.
Ìyẹn sábọ̀dọ̀ ayé ayé.
Wá, ṣó fẹ́ máa fà àǹtí mi masturbate ni?
Ẹ bá wa forí yẹn sí gbé kámẹ́rà. Ṣégè gbé kámẹ́rà. Ẹ bá wa fi sí, ẹ jẹ́ ká gbọ́.
Olórí ẹbí, ẹjọ mọ̀ bìnrin pẹ̀lú ọ̀nà olórí ẹbí o.
Má.
Kí ló omi gbóná tán ní kẹ́ lò yẹn lò àti rub yẹn?
Mo máa lọ ṣe, mo tiẹ̀ fẹ́ lọ African shop.
Ẹ ginger àti garlic, kẹ́ boil ẹ̀ pẹ̀lú Lipton. So ìyẹn náà wà òkè.
Mádé o. All right. Ẹ ṣé gọjàre. Ẹ ṣé ẹ̀yin fans mi tẹ́ ẹ kíá fún mi. Mo really appreciate yín.
Ẹ jẹ́ àgbẹ̀ like lọ 200 kẹ́ tó lọ.
Ẹ̀mí tí ó yá, ó yá, ẹ bá ń gbé lọ 100, ẹ bá mi gbọ́wọ́ lé power, ẹ bá ń power tap náà.
Ẹ ó yá, ẹ máa fún mi, ẹ jẹ́, ó yá, ẹ máa fún mi gift báyìí. Ẹ mi ìgbádùn, mi ìgbádùn.
Bọ̀dá láti wọ́n tún sọ fún yín, ẹ má jẹ́ kí gbogbo oògùn tó máa jáde lára yín yẹn, immediately ní kẹ́ lọ sí bedroom lọ wẹ̀, torí ibà yẹn ló jáde yẹn, ẹ má jẹ́ kó gbẹ mọ́ yín lára.
All right, ẹ ṣe.
Kò jẹ́ ṣàkóso ní ẹ ṣe o, ẹ ṣe léra.
All right, mi tiẹ̀ ń pẹ́ lọ.
Àti ìwádìí yẹn tó ń gbé kámẹ́rà. Bọ̀dọ̀ ṣége.
Ẹgbẹ́ láti lọ bá
Ẹ bá pa tap, ẹ bá pa tap lọ 100 kí n tó máa lọ, kẹ́tì ẹ̀ fi yẹn ṣe fún mi. Olórí burúkú onídòkúdò àǹtí mi, adójútì ni, adójútẹbí, adójútara, adójútọmọ, adójúdàbúrò, adójútẹ̀gbọ́n, adójútì gbogbo family.
Wọn ò rọjọ́ ọ̀la wọn o.
Ọjọ́ ọ̀la wọn tó ti bàjẹ́.
Gbogbo orí burúkú tó ń ṣe ní online yìí, wọ́n mọ̀ pé àwọn ọmọdọ́mọ ọlọ́mọ máa bá gbogbo nǹkan yìí ní online ṣá.
Wọn ò tí ì mọ̀.
Kámẹ́rà máa gbé náà ni.
Kódà ọlọ́mọdé níyì olórí burúkú bí ìyá sábọ́ọ̀dù, ayé wọn ta pa ọ́.
Ṣẹ́yìn náà ti rí páyé ẹ̀ta.
Ẹ̀gbọ́n ṣége mi láìkì wọn ọ̀rọ̀ ajá pa ni. Wọ́n ní à kùnánì yìí dúdú. Ìranu.
Ó ní ṣó láìkí pùnánì mi gbà tó rí.
No màmá láìkẹ́ ó dúdú.
Wá àǹtí mi, ẹ wá join mi ní Single Connect kí n fi yín lọ́kọ fún Veron.
Ó mà gbé mi wọlé.
Kí ló dé? Ẹ expect ní kí ló dé dé?
Blessing of God. Ó mà gbé mi wọlé.
Kí ló dé? Wọ́n ti ròyìn pé tẹ́lẹ̀ ni.
Èwo tún nìyẹn?
Wọ́n ti ròyìn pé pẹ́ lè wọlé tí mi lè gbé wọlé ni. Ẹ hold on.
Pé wọ́n láǹtí yé mọ́.
Ẹ hold on, mò ń bọ̀ nà. Ẹni tó ní wọn, ẹjẹ́ ń gbọ́, ẹjẹ́ ń wẹ́n tó wà nù kí ni. Ẹ hold on, ẹ jọ. Tọ́ ni wọ́n máa gbá wọn. Blessing of God. Kí ló ṣẹlẹ̀?
Ṣé kò ṣàyè tí wùn mí? Èpè la máa dàbò yìí o.
Ẹ wo, mi ò mọ bó ṣe ń sọ o. Mo kàn máa wà lórí comment section ni o.
Kí lẹ̀ ń sọ?
Mi ò mọ bí ṣe máa sọ. Ẹ ká sọ gbogbo ilé o.
Kí lẹ fẹ́ sọ? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ fi wọ́n lẹ̀. Ẹ hold on, ẹ hold on, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ní. Kí lẹ fẹ́ sọ?
Mi lọ́rọ̀ púpọ̀. Inú mi dùn pẹ̀lú gbogbo bẹ́ẹ̀ ṣe ń gbé ìgbésẹ̀ lórí justice for Mohbad. Ọlọ́run á fún wa rí lágbára Ọlọ́run.
Àmín.
Gbogbo nǹkan táwọn the other side tó ń ṣe, lágbára Ọlọ́run, òfò náà máa mú lágbára Ọlọ́run.
Àmín.
Làálàá wa àti kókó wa kò ní já sásán lórúkọ Jésù. Ojú máa tì wọ́n. Mi ò lọ́rọ̀ púpọ̀ tí mo fẹ́ sọ.
Oh, yeah.
Mo really appreciate gbogbo nǹkan tẹ́ máa ń ṣe. Inú mi dẹ̀ máa ń dùn, but gbogbo ìgbà ọkọ mi máa ń wà bẹ́ẹ̀ gan-an ni, but mi mọ̀ bí mo ṣe lè wọlé. But ó wá yà mí lẹ́nu nísìnyí bó ṣe gbé mi. Àná ni ọmọ ọmọ mi ló bá mi ṣe. So bó ṣe wá bá mi ṣe yẹn, ló wá gbé fọ́tò yìí sí, ló gbé orúkọ sí. Inú mi dẹ̀ dùn, ayọ̀ mi kún. Bó ṣe wá gbé mi wọlé sí mi expect ẹ̀. So bí mo ṣe wá rí orúkọ yẹn ń bẹ̀, ah, I'm so surprised. Wọ́n dà jẹ́ kí èmi náà contribute ní ìwọ̀nba tí mo lè sọ. Inú mi dùn gan, ayọ̀ mi kún. Lágbára Ọlọ́run, ẹ̀jẹ̀ Mohbad tó wà tó ń ké yẹn á fi gba ẹ̀san lórí gbogbo àwọn tó ṣe ìkà yẹn lágbára Ọlọ́run. Gbogbo wọn bí wọ́n ṣe wá pọ̀ tí wọ́n wá ní sọ̀rọ̀ yẹn, Ọlọ́run á kó sí wọn nínú.
Don King. King Ọlá.
Ẹ̀mí Mohbad á kó sí wọn nínú. Wọ́n á sọ gbogbo nǹkan tó wà nínú wọn pátápátá. Gbogbo ẹnikẹ́ni tó bá lè wà nídìí ẹ̀, gbogbo ẹ̀ pátápátá lọ́lọ́run máa túnú àṣírí wọn. Ìyá burúkú nìyá yẹn o, ìyá burúkú ni, kò kí ń ṣe ìyá abiyamọ rárá, kò kí ń ṣàbíyamọ rárá.
Ìyá wo?
Kò mọ bọ̀tọ̀ náà máa dójú tì gbogbo àrékèrèké ọgbọ́n wọn ṣẹ́ni nínú Justice yẹn.
Buy sense.
Wọ́n mọ òtítọ́, ṣùgbọ́n wọn ò fẹ́ sọ nítorí mo gbọ́ níbì kan nígbà tí mo sọ lọ, mi ò kí wò wọ́n o, because jágajàga ni wọ́n máa ń sọ.
Buy sense.
Ọ̀rọ̀ tó ń sọ kò mú làákàyè dání, nítorí wọ́n mọ òótọ́ ọ̀rọ̀, wọn ò dẹ̀ fẹ́ sọ. Wọ́n láti wá sọ nínú ọ̀rọ̀ yẹn wípé ẹ Tọ́lání ó ń sọ wípé ẹ òun mọ̀ ọmọ yẹn náà máa ń parọ́ lóòótọ́, ọmọbìnrin yẹn máa ń parọ́, ṣùgbọ́n kò sí nǹkan tó kọ àwọn nínú yẹn, kò sí nǹkan tó kọ àwọn nínú gbogbo nǹkan tó ń sọ yẹn. Mo wá wò báyìí pé so ẹ mọ̀ pọ́mọ yìí ń parọ́, ẹ dẹ̀ wá ń ṣàìdí irọ́. Àṣírí yín ò ní bò lórúkọ Jésù.
Àmín.
Mo sọ yìí, mo dúró ná.
Ẹ ṣé gan.
Gan ni.
Ẹ ṣé.
Ọlọ́run á fún wa rí.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Wàhálà tí ẹgbọ́n tẹ́lẹ̀ fẹ́ fún mi. Ẹ má lọ gbé ìyàwó gbówó fún mi o. Mo fẹ́ ìyá tó ní wọ́n ti dáná òkú kànga o. Ẹjọ́ tó yọ Ọlọ́run, Ọlọ́run ò ní báyọ̀ yín jẹ́ o, ẹjọ́ o. Mo fẹ́ ìyá olóbò kànga o, ẹjọ́ o.
Ó ṣe wọ́n ló ní kó gbé kámẹ́rà sí.
Fọláṣadé. Afọláṣadé.
Lọ́lá àti ẹ bá
Mo bọ́ ṣe máa mute.
Afọláṣadé, ẹ wá sọ̀rọ̀ bí ẹ dẹ̀ máa gbé kámẹ́rà.
Mo kàn ní kínkín náà ni because mo ti ẹ̀ busy níbi iṣẹ́ these days. Mo kí gbogbo ẹ̀yin panelists, Sister Bukky, Aunty Debbie, I love Allah, Big God, Sweet Life, Veron, olórí ẹbí tiwantiwa. Àní kán má pè ní àǹtí yín mọ́, àǹtí yín ti ya wèrè ti pẹ́ṣẹ̀ mọ́ ni. Àní wọn ò ní followers mọ́ náà ṣe wá sórí TikTok, wọ́n fẹ́ wá da TikTok rí mi. Àná àbíjọ́ wo ni mo rí update wọn tí wọ́n ń sọ rádaràda lẹ́nu wọn ní bàbá Mohbad pé àwọn máa ṣe ó tiẹ̀ ní wọ́ọ̀dì kan tó pé ní àwọn ọ̀dẹ̀jẹ̀ kí bàbá yìí jẹun.
Ó ní okú ọmọ ń ṣe, ó ní okú ọmọ ń ṣe.
Ẹ ó kọ́ ọmọ ṣe pé wọ́n jẹ́ orí ẹ ṣe sáà pé wọ́n jẹ́ kí bàbá yìí mo yà ṣé orí ìyẹn sábọ̀dù ti burú ni ibo náà tún yà sí iṣẹ́ ọmọ nǹkan tó fẹ́ sọ mọ́ ni. Ṣé Wùmí kò hàn rówó gbà lọ́wọ́ Wùmí mọ́ ni àbí Wùmí ò fún wọn lówó mọ́?
Kò tiẹ̀ fún Wùmí, ò fún lówó tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní first place.
Wọ́n tún mú yẹn wọlé, taná fẹ́ ń tà, taná fẹ́ máa mú sí lórí. Mo rò pé ẹ̀yà wèrè. Èmi ò tẹ̀fẹ́ kọ́ máa pè láǹtí yín mọ́ jàre torí rádaràda. Ẹ̀yin náà wo orin tẹ́ gbọ́ tó ń sìn, orin yẹn gan ló jẹ́ kí n wá sí òkè pé ṣé àǹtí yín ló sọ yí pé.
Gbé ẹ tẹ bá gbọ́ mi, ẹ fẹ́ mẹ́rin kú gbé kámẹ́rà.
Àmọ́ gbọ́ náà ni bí mo ṣe ń dáná ní kíchìn ni mo kọ̀ dẹ́ ń gbọ́ orin yẹn pé ìyá sábọ̀dù mọ̀ ti ya wèrè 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 yá ìmọ̀ ti jájà gidi. Mi ń dáná lọ́wọ́, mo gbọ́ sẹ́ẹ̀ ni mo wá ní pé ṣé ìyá sábọ̀dù lélẹ́yìí
Máa gbọ́, máa gbọ́. Ókè, kó tó wọ beat lélẹ̀, ẹgbọ́n ilé kó tó wọ beat ni kí n tó gbé sí.
Wọ́n kàn dákẹ́, wọn ò kàn lè sọ̀rọ̀.
Ẹ máa gbọ́.
Bí ewé irọ́ bá tiẹ̀ jẹ́ ìyá gbọ́rin ní tòun yé ewé kí n fi yẹn kí n máa dágbére fún yín jèrè. Ẹ̀yìn tèmi olóòsì ti ń dẹnu pé òun ò lè dómi o, òun ò lè dó ségè o, ségè kẹ̀ nílẹ̀ ó fi ségè ṣe kankan fẹ́mọ gbólóòsì tó ń sunkún bó ṣe máa sunkún sí mi ń kọ̀rọ̀ tí ó mọ̀ bẹ̀mí kí n dóhùn.
Jẹ́ kí n dún ẹlẹ́ẹ̀kan sí i, jẹ́ wájú ẹlẹ́ẹ̀kan sí i, ṣé n dún ẹlẹ́ẹ̀kan sí i? Fi fídíò pè, jẹ́ fi fídíò pè ẹ́, mo ti fi fídíò pè jáde ra wa lẹ́ẹ̀kan sí i.
Ẹ máa wọ àwọn role model, àwọn role model, àwọn olórí burúkú tó ń pè yẹ sábọ̀dù ní ìyá yín. Ayé ìyá yín leléyìí o, ìyá yín tó ń ṣẹlẹ́yà káàkiri online. Wọ́n wá ń bá a sùn online, wọ́n wá ń bá a sùn ní Turkey, wọ́n tún ń bá a sùn Liverpool. Àǹtí mi Tòkunbọ̀ yìí dọ́kọdọ́kọ, àwọn kan náà tún ní gbọkọgbọkọ. Wọ́n wá ń bá a sùn online pẹ̀lú ojú ayé. Ìyàwálé alágbèrè, jẹ́ ká bá ẹ wí, òdodo ni o, òdodo lọ̀rọ̀ mi, àfi ká fọrí fún.
Burúkú nìyá yìí o.
Lẹ́yìn yẹn mo ṣẹ̀ wá lọ gbé sórí beat. Lẹ́yìn yẹn mo ṣẹ̀ wá gbé sí beat. Èmi mo gbé sí beat. Èmi ní iṣẹ́ kí mo wá ń ṣe.
Ẹ tún orin yẹn play, ẹ tún orin yẹn play, olórí ẹbí ẹjọ́ sà.
Ṣé kí n dé lẹ́ẹ̀kan sí?
Ìyẹn sáńgì.
Níbo ló wà? Àǹtí mi onídòkodò, anybody ló lè togi sí òbò àǹtí mi, anybody ló lè do.
Mo lè dó yẹn o.
Ẹ wọ́n ló lè do, àwọn tó ń do ń do. Ah, ọwọ́ ń dẹ̀.
Tí funfun tí wàá bẹ̀ màá lọ tó kó mi bọ̀ kó mi.
Ẹ kì í ṣe tí wọ́n bá fẹ́ jẹ, tí wọ́n bá fẹ́ wẹ̀ ní òkun pupa, ó lè lọ kọ́ lu ní òkun pupa. Ọlọ́run jẹ́ ògbérí mọ́lá yí ẹ. Àwọn ẹgbẹ́ ìyá ìyá ẹ̀ ló máa fẹ́ lọ máa dó. Àwọn tó bo wọn ti tó tẹ́gùn, ègún ti wà nínú òbò wọn, tó ti gégùn fóbo wọn. Kò sọ́kùnrin tó máa gorí ẹ̀ táyé ò ní bàjẹ́, bíkọ́ irú òbò àwọn yẹn, wọ́n ti gégùn sí i, wọ́n ti gégùn sínú òbò wọn débi pé tọkùnrin bá gorí ẹ̀ lórí ẹ̀, táyé ẹ̀ bá da. Tí Dangote bá gorí ẹ̀ lónìí, Dangote bá dẹdun arinlẹ̀. Tí Dangote tó bá bá àǹtí mi ṣe lónìí, a máa gba, a máa ṣí GoFundMe fún Dangote.
Yé bẹ́ẹ̀ láti kí ló dé?
Because ègún ti wà lórí òbò títí wọn yẹn, because a lè sọ ayé ọkùnrin tó ti bàjẹ́ láti inú òbò yẹn, a lè kà á. Táàbà kárara àka mẹ́ta táyé ti bàjẹ́ nínú lórí pàǹdóyà Esabod, lórí pàǹdóyà Esabod. Àwọn ẹlẹ́ran ló ń dó ń bì báyìí, àwọn ẹlẹ́ran ló ń dó àǹtí mi, àwọn ológunfe yẹn ni tó pèrè ẹ̀ ní public figure. Àwọn ológunfe ló ń dó ń bì báyìí. Ògúnfe lásán ló fi ń dó àǹtí mi, ògúnfe. Ẹwọ, ẹjẹ máa lọ.
Tó bá ti wọ igúnfe ṣe tó bá ti wọ.
Ìyẹn odindi àgbà blogger.
Ògúnfe náà fi ń do. Ẹ bá ti fún ní ìtàn ògúnfe kan, wọ́n máa do.
Ó mà ṣe o.
Ayé àti
Ó mà ṣe o, ó mà ṣe o.
Odidi ògúnfe dó àgbà blogger, kò ń ṣe speaker.
Àwọn ológunfe ló ń dún àǹtí mi, òun lógunfe tó ń tògunfe.
Ah, ó lọ fà o. Ìyá Sábọ̀dù olórí bí ọpọ́n ọfà.
Ṣé bọ̀dá ṣége ṣá sá fún wọn? Ṣé bọ̀dá ṣége sá fún wọn? Kò ṣe kọ́ lọ fún wọn.
Kò Ọlọ́run yọ ṣége. Àbá ti kọrin ìgbẹ̀yìn fún ṣége láti gbà wá àfẹ́ kó lọ. Kò bá ti lọ, tó bá ń gbọ́ ó ti lọ. Kò bá ti lọ, tó bá pọ́n tẹ́rí sí àwọn náà lọ rò páwọn lọ rí sàárà òbò. Orí fóònù yẹn nìkan náà ti dóra wọn. Ìyá yìí ready láti ra ticket gbé lọ sí Turkey.
Mo rí fídíò Ògúnfe White náà tó ṣe lánàá. Mo rí fídíò, mo rí update náà tó náà ṣe lánàá.
Ẹ wò, ẹ jẹ́ máa lọ.
Tó sọ rádaràda lẹ́nu.
Ó yẹ kí ẹ̀yin gangan máa sọ fún mi pé kí n máa lọ.
Ó ní bàbá Mohbad damage control náà ń ṣe fún Àbújá tán lọ. Ó ṣàtìẹ́ ń sọ rubbish. Mo rí pé ẹ̀yin náà ó dákọ yín náà, ó ní ẹwọ́rú láti yẹn náà, ó ṣàtìẹ́ rádaràda.
Ṣé mi nìkan worú láti yẹn náà? Ikú òjijì máa pa Tony King White.
Bó ṣe sọ nìyẹn.
Ó ní business lẹ́ ń forí platform yìí ṣe.
Lẹ́ fi ń ṣe.
Àwọn wo mo wá ń gbowó lọ́wọ́ ẹ̀?
Ó ní irú ó ní.
Ẹ hold on, ẹ jọ̀ọ́, ẹ hold on, ẹ please, ẹ mute, ẹ jọ̀ọ́, ẹ hold on, ẹ jọ̀ọ́. Sórí Tony King àbí Tony kí ló kọ ẹ̀ náà, King White, orúkọ ẹ̀ gangan ní kẹ́ bá mi wá. Wà láìtàláì small bí láìla, ikú òjijì máa pa ìdànù ni. Dọ́nà ṣòro pé èmi jẹ́ Mohbad ló sọ mí di speaker ni. Àbólórí burúkú làwọn ọmọ yìí ni. Ayé yín fẹ́ bàjẹ́ ni. Àrífín máa wà nínú justice for Mohbad yìí. Tí máa ṣe ọmọ ọdún tí mo ti ṣe business mi bọ̀ ni. Mo jókòó sínú studio ní mò ń ṣe business. No, mi bá má ṣe business. Ẹ̀yin lẹ́ẹ̀ ní nǹkan tẹ́ ẹ fi ń sọ̀rọ̀, èmi ní I'm a brand ambassador. Are you getting my point? I'm a brand ambassador lórí cream tí mò ń tà. So mi bá máa ṣe show lásán kí wá máa tọrọ owó bẹ́ẹ̀ ń ṣe ń tọrọ owó káàkiri, kí máa tọrọ owó, kí wá di nuisance lọ́dọ̀ àwọn followers mi, kí n di bẹ́gibẹ́gi.
Àwọn náà ti fẹ́ gbé GoFundMe ilé òbọ̀dá láti tó ló ń sọ pé ó ń sọ lánàá pé kọjá káwọn ṣe bọ́ o fún Mohbad, kọjá káwọn ṣe GoFundMe.
Ẹ máa gbọ́, torí mo wo sún ẹ̀yẹ tán lánàá. Ó ní wípé ẹ̀hún GoFundMe ká gbélé yẹ, ó ní kí ni ìtumọ̀ rẹ̀? Ó ní sọ ní tá bá fẹ́ help Mohbad, ẹjọ́ ẹ mú Ayọ̀mí, Ayọ̀mí, ẹ mú ẹjọ́.
Ó láwọn olówó ló wà ń bí lọ́ ṣe ń gbówó lẹ̀, lọ́ ṣe ń dáwó. Ó láwọn olówó tó wà lọ́dọ̀ àwọn náà kọ́ gbówó lẹ̀, kọjá káwọn náà.
Ok, wọ́n mọ̀ pé àwọn olówó ni mò ń bá ṣe ń bì báyìí.
Yes, ó sọ bẹ́ẹ̀ lánàá.
Àwọn ti tán, ẹ bá mi tẹ, ẹ bá mi, ó ti gbọ́ nígbà tó ti mọ̀ pé ẹ̀yin olówó ni mò ń bá ṣe, mi ò bó ló ṣìṣe. Inú mi dùn wọ́n realize pé àwọn olówó ni mò ń bá ṣe. Tí bá pàṣẹ, tí bá ní pé òkè bí ó ṣe já olówó mò ń bá ṣe, tá bá tẹnìkan bá ní ìdí ẹ, tí bá ní mo fẹ́ generate 2 million nísinsìnyí, wọ́n á generate ẹ̀, wọ́n á dáa, wọ́n máa dá láàrin one hour. Àbólórí burúkú ni ẹ. Ìwọ ló wá fẹ́ sọ bí n ṣe fẹ́ lo life mi, àbí èmi àti ìwà nù ẹgbẹ́ ni? Àbẹ gbọ́ pé Mohbad ló sọ mí di sọ̀rọ̀sọ̀rọ̀ ni? Àbẹ gbọ́ pé torí Mohbad mo ṣe lọ ra fóònù?
Ó ní wípé time tó fún wa láti ṣe autopsy àti
Toxicology.
Ó ní tí time yẹn bá tó tá a bá ṣe é, ó ní wípé àwọn máa competition fún bàbá Mohbad wípé kí ó.
Ẹ wo bí ẹ má máa sọ̀rọ̀ àwọn people yẹn, ẹjọ́, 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 ẹ má, ó ti tó, mi ì fẹ́ gbọ́rọ̀ wọn mọ́, ẹjọ́, ẹ má bínú. Ah, no, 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 ẹ̀yin tẹ́ ń lọ bẹ̀.
Sùúrù lọ̀rọ̀ bọ̀bọ̀ yẹn, rádaràda lọ́kọ̀ tí.
Rádaràda ni, mi ò lè máa gbọ́ rádaràda. Ó ń bí mi inú bí n ṣe ń gbọ́ bẹ́ẹ̀ ṣe ń sọ, inú ń bí mi sí i.
Bàálà ṣe má bínú.
Ah, inú ń bí mi sí i, ẹ má sọ mọ́, ẹ má sọ mọ́. Diversion làwọn yẹn. Ìbá fi ṣe business mi, mo ní business mi. Kó wá sọ àwọn tí mò ń gbowó lọ́wọ́ ẹ̀ tó fi jẹ́ pé mo fi ń ṣe business. Bóyá mò ń gbowó wọlé àbí mò ń gbowó tó fi ń wò mí ló fi ní mò ń fi ṣe business. Ṣe lórí pé mò ń polówó mi náà, mi ìbá má polówó. Ẹ̀yin láyé yín ti bàjẹ́, ayé yín ti bàjẹ́, ẹ̀rí nǹkan míì fi kún un, torí ẹ̀ lẹ ṣe di bẹ́gibẹ́gi. Ikú òjijì á pa yín. Ẹ̀wọ̀, ẹ jẹ́ máa lọ kí n lọ ra nǹkan tí mo fẹ́ lò jàre. Ẹ̀yin fans mi, ẹ jẹ́ máa lọ, ẹ jọ̀ọ́, kí n lè tètè dé lọ́la again, kí n lè tètè lọ lo nǹkan tán ní kí n ṣe.
Ọ̀rọ̀ àìsàn lórí ẹbí kẹ́tẹ́kẹ́ yà lóògùn ṣe ti gbọ́ àwọn Láti lò wọn arò ní nìyẹn ní sìkì o.
Ó ń gbọ́ mo lọ ṣe ń sìn.
Àní kú fọ́tayọ̀ o, ara òní ní wá lágbára Ọlọ́run, aráàánú gbà o.
Àmín.
Right, mo kí ẹ̀yin gbogbo panelists o, ó dàárọ̀ o.
Ó dàárọ̀, ẹ ṣé gan, mo kí gbogbo yín.
Ṣé kí olórí ẹbí nǹkan oníṣẹ́ mi fún wa.
Àmín, àmín, àmín. Mo dẹ̀ tún gbẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ẹ̀yin gifter mi, àbùdí tológun, àbùdí ntọ́lọ́sọ, Ọlọ́run á bá mi.
Ṣàìsàn o, bàbá mi, ẹnì ṣàìsàn, àìsàn ní ṣe yín o.
Àmín. So màá ẹ jẹ́ n tètè lọ ṣe nǹkan tó ní kí n.
Ẹ jẹ́ Káyọ̀mí sọ̀rọ̀.
Àgbà tí ó sọ̀rọ̀, àmì tí ń lọ, mi ti ń lọ, mo sick gan.